Love and revenge o, èèyàn. Èèyàn, ẹ ṣọ́ra, ẹ rọra, ìkà láyé o. Ẹ má fi sókè bàdí jẹ́, ayé yìí ò lé. Ẹ ṣọ́ra, ẹ rọra o, ayé yìí ò lé. Ẹni bá máa dàgbà o, àgbà bí àgbà gbégbá ni o. Ara ń sàn o, tí ń gbó ti ju wá mi títí o. Love and revenge o, love and revenge o, èèyàn, èèyàn, ẹ ṣọ́ra, ẹ rọra, ìkà láyé o. Ẹ má fi sókè bàdí jẹ́, ayé yìí ò lé. Ẹ ṣọ́ra, ẹ rọra o, ayé yìí ò lé. Ẹni bá máa dàgbà o, àgbà bí àgbà gbégbá ni o. Ayé yìí ò máa lé ọmọ ẹ̀dá ní máa lè.
Ẹ mo ń bọ̀ lẹ́sẹ̀ ìsáyédá kí máa ń ṣe é gan pàpà ẹ bó ṣe ń ṣe é rè tí èmi náà ó gbọ́.
Látàyé dáyé gbogbo ayé àbòṣùpá lókè.
Bá ti dọ́dún ẹ báyìí, a máa fọ́ra wa lẹ́nu gidi gan ni o. Mẹ́wàá yìí ara mi ti kún bàjẹ́bàjẹ́. Kí nǹkan débẹ̀ báyìí kó o ti ṣọra lẹ̀, kí nǹkan débẹ̀ kàkọ́ bẹ̀rẹ̀ eré ni. Ń bọ̀, ìwọ náà ti gbáradì fún mi, á dáa fún ẹ. Mo máa ń sọ̀rọ̀ ẹ rí yẹn. Mo dé tán, mo dé tán. Ọ̀dọ̀ mẹkáníìkì náà ni mo yìí wà báyìí, ibẹ̀ mo yìí wà. Mo ń bọ̀, mo ń bọ̀ lẹ́sẹ̀ yìí. Hello. Dúdú mákọ̀tì o, mákọ̀tì, mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀. Ọ̀gbẹ́ni, ẹ kí kíde látàárọ̀ báyìí.
Tiyín náà mò ń bá kiri.
Tèmi ló ń bá kiri, mo ti ń pẹ́jù lèbi yìí náà.
Ẹ má bínú, ẹ má bínú. Tiyín mò ń bá kiri. Tí màá fi ṣe mọ́tò yẹn náà mo wá mú yìí.
Ẹ kí bí ìgbà wo kékeré fún ẹ?
Ẹ fún mi bí ìṣẹ́jú 10 péré.
Bí ìṣẹ́jú 10.
Péré.
Má yẹ kójú gbà yẹn lọ. Rárá. Ṣáídà, òun náà mò ń bá sọ̀rọ̀ tó ń gbọ́ yẹn. Ó ní kí n fún bí ìṣẹ́jú 10. Ó wọ́ sí pin, màá dọ́dọ̀ ẹ̀ títí ìṣẹ́jú 15. Tí n bá dẹ̀ ti débẹ̀ báyìí, kó o ti ṣọ́ra lẹ̀, kí n bá ẹ tán, kó o wà ní ogolo tó bá ní kí n ti bá ẹ, ká bẹ̀rẹ̀ sí ní fọ́ra wa lẹ́nu, ká máa rúnra wa, ká rúnra wa tẹ̀, ká rúnra wa, ká rúnra wa títí lẹ̀ máa fi mọ́ ni o. Ẹ mi ò lè dúró dìgbà yẹn, wò bí bá mi tẹ̀ balẹ̀.
Ta ló dáràn? Ta ló dáràn? Ta ló dáràn? Bàbá yín.
Ha! Ipa.
Má yìnbọn.
I like the scope now.
Ọmọ, forget about scope. No talk about scope now. No shoot you must shoot. Issue don happen.
Hey, baba, ẹ bẹ tẹ tó ṣẹlẹ̀ ń sìn. Wọ́n ti pa Tolú.
Na Tolú ó lè yìnbọn.
Tó ti máa yàn á là.
Má yìnbọn. As I dey, ṣọ́ra pé na me and you dey. Na only me and you dey.
Ẹ alágbèrè máa ṣe sìn.
As I dey now, I don waka.
Okay, no waka.
Ẹni orí yọ.
Okay now.
Ọ̀daràn lọmọ tẹ̀bí kó tó kọlù gbó. Ó ń kọrin fáwọn ẹbọra, ó ní kó máa jó. Àṣẹ̀dá ló mọ̀lá, kò sẹ́ni tó mọ̀lá o. Àṣẹ̀dá ló mọ̀lá, òun mà ní kò má pín dọ́gba. Ọ̀rọ̀ ìfẹ́ jù bẹ́ẹ̀ lọ o. Ọ̀rọ̀ ìfẹ́ jù bẹ́ẹ̀ lọ o.
Ọ̀gá, mo fẹ́ wá sí géètì kí n wọlé ni. Ọ̀gá,
Ọ̀gbẹ́ni, níbo ló ti ń bọ̀?
ẹ ẹ ṣe ọ̀dọ̀ mẹkáníìkì tẹ̀ ní tá a máa lò yẹn náà ni, ibẹ̀ náà mo ti ń bọ̀. Mo ní kí n ṣí géètì, mo fi kan ìkúgú lẹ́nu ọ̀nà.
Sórí, nígbà tí wọ́n kọ́kọ́ mú ẹ wá síbí, àgbàlagbà mo pè ẹ́, mo dẹ̀ rò pé ó máa wà responsible.
Mo wọ̀ mo rẹ̀.
Ṣé o mọ̀ pé nígbà yẹn gbogbo òfin mi pátápátá mo kà fún ẹ?
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bá wà.
This same mechanic tó ló ti ń bọ̀ ń bẹ̀, I've called him 3 hours ago.
Ọ̀gá, ẹ̀jẹ̀ ń jẹ́wọ́, ẹ má bínú, ṣe gbọ́. Ṣe rí ní mò ń bọ̀, bí mo ṣe ń bọ̀, mò ń kánjú, mò ń rush, mò ń kánjú, mò ń rush. Mo yẹ kó máa dọ́nà àgọ́ kan bẹ́ẹ̀, mo kàn gbé ewúrẹ́ kàn ni. Bí mo gbé ewúrẹ́ yẹn, àwọn ewúrẹ́ kan jáde ni, wọ́n yé bùnmi sórí yẹn, wọ́n ní mi ní lọ. Mo ṣá bẹ̀rẹ̀ sí bá wọn fa wàhálà títí títí, ìyẹn jẹ́ kí n pẹ́ number one. Ṣé wá lẹ́ẹ̀kejì ibẹ̀ ni pé mo ṣe tún bọ̀ báyìí, wọ́n kàn pè mí pó rẹ̀ mọ́mì mi ni. Ibẹ̀ mo wá lọ ra oògùn káfínà, káfínà mo rà fún wọn. Ń jẹ́ kí n pẹ́ ni, ẹ má bínú ọ̀gá, jẹ́ gbọ́, kò ní ṣe bẹ́ẹ̀ mọ́, ẹ ṣàánú mi.
So lọ́rọ̀ kan, ó kọlu ewúrẹ́.
Bẹ́ẹ̀ bá wa.
Àbí? Ó mọ ohun tó ṣẹlẹ̀, bá mi mú kí mọ́tò yẹn náà.
Ẹ jọ̀ọ́, ẹ má ṣe bẹ́ẹ̀ ọ̀gá.
Mú wa ná.
Ẹ má ṣe bẹ́ẹ̀ ọ̀gá, torí ọlọ́wọ́ ẹ jọ̀ọ́.
Má yẹn ń bínú sí ẹ o. Bá mú kọ́kọ́rọ́ mọ́tò mi, nǹkan ń ṣe ẹ́ ni. Ah, ṣo fẹ́ máa gbé mọ́tò lọ ni?
Ẹrú táwọn ọmọ mi kan ló wà.
Give me my car key.
Kò gbé mọ́tò lọ ọ̀gá, ṣàánú mi. Mo gbé mo rò jẹ tán yìí o. Mo rò jẹ tán o.
Bá mú, bá mú,
Mo rò jẹ tán. Ọ̀gá, ẹ má ṣe bẹ́ẹ̀.
bá mú, bá mú.
Ọ̀gá.
Ṣé wàá rí? Tán bá wá bí ẹ dá.
Ẹ yé.
Tó bá jẹ́ lóòótọ́ náà bí ẹ dá, jẹ́ kí n padà bẹ́ ń bí.
Ọ̀gá, ẹ lè ṣe yẹn fún mi ọ̀gá. Ọ̀gá, ọ̀gá, ẹ má ṣe bẹ́ẹ̀.
Love and revenge, oh. Love and revenge, oh. Èèyàn, èèyàn, ẹ ṣọ́ra, ẹ rọra.
Ẹni bá fojú di mí fojú di kú. Kékeré ọ̀ka ni mí. Ẹni tí n bá ta máa ta torótoró. Ṣé ìwọ máa ní ìwọ ò mọ èmi? Scorpion ni mí.
Ṣé o mọ̀ pé èmi fúnra mi ti sọ fún ẹ rí? Pọ́ mi ló máa gbà kú. Èní lọ́jọ́ náà, o ò lè escape ẹ̀ lẹ́nu.
Ó mọ iye ẹyin tí mo ti pa. Bàbá beg. Ìwọ wá gbàgbé pé kò sí eré tó fẹ́ sá. Èmi Scorpion máa pa dẹ́ndẹ́ yín. Scorpion ni mí, gbogbo ara ni mo fi ń jà. Mo tún padà kúrò. Ṣé o wá rí wọn tiẹ̀? Èmi ni ọjọ́ òkú ẹ. Jesus Christ. Tó o bá tún ayé wa, wàá tù.
Love and revenge, oh. Love and revenge, oh. Èèyàn, èèyàn, ẹ ṣọ́ra, ẹ rọra. Ìkà láyé o, ẹ má fi sókè ń bàdí jẹ́, ayé yìí ò lé. Ẹ ṣọ́ra, ẹ rọra o, ayé yìí ò lé.
Àbí mo ti lọ ní.
Babe, how far now? Ṣé wàá pa? Ọjọ́ mo fẹ́ rí ẹ.
Ṣé mi?
Mo ṣáà rí ibi tí mo náwó sí.
Abẹ́ mi.
Wá, kí ló ń ṣẹlẹ̀? Ṣojú ń dùn ẹ́ ní àbí tí ló ń dùn ẹ́? Ṣé o rí ibi tí direction wọ́n yẹn gbà ni?
Èmi ni mo fẹ́ rí.
Ẹ gbà báyìí.
Èmi á
Fine.
Bọ̀ mi wá ètò yìí ń ṣe mí báyìí. Ó mọ̀ pé mo fọ́ fún ẹ gángan ni. Mo ní kí èmi àti ẹ̀ ká jọ máa fẹ́ra wa, ká máa rúnra wa, ká máa gbọ́nra wa, ká máa gbé nǹkan sí nǹkan, kí nǹkan máa wọnú nǹkan. Ó dẹ̀ mọ̀ mí o. Mo rí pé àwọn ọmọ pọ̀ nù campus tá a wà yìí náà. But mi kò mọ nǹkan tó ń ṣe every time tí wọ́n ti rí ẹ báyìí, orí mi kàn máa ń spark ni. Ó mọ̀ mi máa ṣe mí báyìí náà. Ṣe.
Lẹ́nu sọ̀hún. Gbé gbogbo ẹnu ẹ sọ, ti ya wèrè, orí ẹ ti dàrú, you are mad. Can you just listen to yourself? Mo sọ pé kémi àti kájọ máa ṣe kí ni gbé nǹkan, I don't even understand. Orí ẹ ti dàrú, ó ti ya wèrè, idiot.
Wúnmi.
Dúró bẹ́ẹ̀, kí ló ṣe ẹ́? Ọ̀gbẹ́ni, wọ́n ti ń gegbó ní omi ò ráyè gbogbo. Ọmọ ẹ̀lẹ́ ilẹ̀ ikú ló fi ń ṣeré yìí.
Love and revenge, oh. Love and revenge, oh. Èèyàn, èèyàn, ẹ ṣọ́ra, ẹ rọra. Ìkà láyé o, ẹ má fi sókè ń bàdí jẹ́, ayé yìí ò lé. Ẹ ṣọ́ra, ẹ rọra o, ayé yìí ò lé.
Pẹ̀lú oṣù tó lè tó yẹ. Wo ẹ̀gbọ́n, ó tiẹ̀ lọ́rọ̀ kan tí mo fẹ́ fi tó yín létí. Torí wípé n tó bá dunni ló ń pọ̀ lọ́rọ̀ ẹ̀.
Ìgbọ́ ọ̀rọ̀ kí wàá tóbi títí báyìí ká mọ̀ bẹ́ẹ̀ ká fi ṣá. Àlà kì í bọmọ lẹ́rù títí tí látọjú oorun tó bá ti lajú báyìí àfi kó sọ.
Lóòótọ́ ni, ọmọ kan wà tí fẹ́ ń já rìnrìn ẹ̀ lọ́kàn mi ni. Ọmọ yìí ni mi wàá mọ bí mo ṣe fẹ́ bá sọ gan.
Tùlá nǹkan sórí ẹ̀ ni sọ́kú ẹ̀ láyà jẹ̀ ni kí ló ṣẹlẹ̀ àbí wọ́n kọ́ yìí? Ẹkùn ní ẹ̀ obìnrin wo níbo ló ti wá àdúgbò wo nílùú wo ni wọ́n lè ṣàbalẹ̀ kí ló ṣẹlẹ̀ kí ló dé báwo lè fa ètò kí ló ṣẹlẹ̀ tó wá ń jẹ láyà kí ló dé?
Lóòótọ́ ni, ṣùgbọ́n tá a bá jẹ́ ti ọlá, ọmọ yìí lọ́lá. Tó bá jẹ́ towó, Wọ́n lówó bí ìṣẹ̀kẹ̀rẹ̀. Tó bá wá jẹ́ tipò, ah, ipò wà o.
Ẹ kò sí wàhálà, fi bá fa náà ká gbọ́ tẹnu ẹ̀.
Mo kàn ní kí n fi tó yín létí náà ni. Ó yẹ kẹ́ ẹ mọ̀ pé alátiṣe mi ó máa ti ṣara ẹ̀, ṣùgbọ́n torí àbá àmọ́ ó lè gbẹ̀yìn lọ tó bá wà lọ dọ̀rọ̀ station kẹ̀yìn náà lẹ́wàá bẹ́ẹ̀lì.
Ṣùfẹ́ rí ipò ẹ̀ fẹ́ wo fẹ́ǹsì lọ bá wọn lè. Mo fẹ́ fẹ́ mi fẹ́ ṣe wá dọ̀rọ̀ station. Kó gbá kó dìjà náà. Tí eégún bá wọ ṣọ́ọ̀ṣì wọn nílùú kò sọ náà bẹ́ẹ̀ ni wọ́n máa fọ̀nà gbalẹ̀ ọ̀rọ̀ lójú o, ọ̀gbẹ́ni kúrò lórí ẹ̀ o.
Bó bá ṣe jẹ́.
Afa, báwo ni ọmọ tẹ̀gbẹ́ ní ẹ̀? Tolúwa Tolúwa ayé ni rúmọlẹ̀ ń jẹkú.
Ó yá ẹjọ́ yìí. Ọlọ́run màá yọ̀ dọ́jọ́ kú.
Ó ti ya wèrè.
Èèyàn, èèyàn, ẹ ṣọ́ra, ẹ rọra, ìkà láyé o. Ẹ má fi sókè bàdí jẹ́ ayé yìí ò
Ilé ayé yìí wọ́n máa ń risk nǹkan ni. Risk láyé, tó bá jẹ lọ náà ni, tí ó bá tó bá jẹ lọ náà lọ máa ń rí bí nǹkan mi.
Ẹ ṣọ́ra, ẹ rọra, o
Risk everything. So
Ṣe rí náà nìyẹn, màá fi sọ́kàn bẹ́ẹ̀ ṣe sọ yẹn.
ayé yìí ò lé.
so wọ́n máa ń risk ni, tó bá wá work tọ̀ làwọn èèyàn ṣe máa ní àbọ̀bọ̀ yẹn bọ̀bọ̀ yẹn bọ̀bọ̀ yẹn, tó bá lè work náà.
Sister Bukky, ah ah, ibo ló dà?
Mo kàn fẹ́ sáré rí èèyàn down the street.
Ẹ bá wa ra nǹkan bọ̀.
No problem.
All right.
Okay,
Yeah, can take care. Ọmọ tí mo sọ fún yín nìyẹn. Ọmọ tí mo ní mo fẹ́ fẹ́ tí mo sọ̀rọ̀ ẹ̀ fún yín jọ yẹn.
Ìrọ̀ kò tí ì yé mi o. Túndé, ewu gọ́gọ́ ló ń sọ.
Ọmọ tí mo sọ fún yín wípé ìfẹ́ ń jà rìnrìn lọ́kàn mi tí mi ò mọ bí mo fẹ́ sọ fún.
Lélẹ́yìí.
Ẹ ọmọ yẹn nìyẹn.
Túndé, ah, inú ẹ̀wọ̀n ló ti ń gbé yìí. Inú ẹ̀wọ̀n ló gba abájọ tó sọ wípé kó má lẹ̀wọ̀n lọ, Ọlọ́run ẹ̀wọ̀n ló wà. Mo lè sọ, mo lè get cell tó máa wà cell 6 Ọlọ́run mọ̀. Ah, ṣé ìwọ mọ̀ pé ọmọ former commissioner for police ló lọ yìí? Sí wọ mechanic, ó dà kó ti yà wò.
Ẹ̀yin tí mo rò bó
Ó tó ẹ̀wọ̀n fúnra ẹ̀ rèé. Ó tó ẹ̀wọ̀n fúnra ẹ̀. Túndé jọ, má lọ ẹ̀wọ̀n. Mo bẹ́ẹ̀ tó lọ, má lọ ẹ̀wọ̀n.
ẹ̀yin tí mo rò bóyá ẹ máa encourage mi. Ẹ tún wá ń sọ fún mi pé wọ́n mo wà.
Kí ọ̀kẹ́rẹ́ jẹ sẹ́wọ̀n. Ó lè ṣe báyìí.
Ọ̀nà bólẹ̀ gbàdé bí ná.
Ìyẹn ò kàn wọ́ o.
Ọ̀sẹ̀ kan sísìn ẹ má jẹ́ ń rí yín bí o.
Pẹ̀lẹ́. Ẹ ò rí abaraba gẹrẹ. Ah, ìkọrí.
Yes, Daddy.
How are you?
Fine, mo lọ sí birthday ọ̀rẹ́ mi tí mo sọ fún yín.
Oh yes, ó sọ bẹ́ẹ̀. Ah, how come? Ìkọ̀kan náà àwọn àbúrò ẹ̀ ò tẹ̀lé ẹni.
Daddy, ó yẹ kí n mọ̀ pé yẹn ò possible. Mi ò tí ì mú wọn jáde lásán, wọ́n ti ń disrespect mi.
Oh my God, stop ẹ̀. Wọ́n lọ ọ̀bẹ ni. Ah, kì í pè yẹn pé wọ́n rí ẹ fín. It's okay. Tó bá decide láti lọ alone, make sure pé enough security guards wọ́n tẹ̀lé.
Daddy, ẹ wo, mi ò lè jáde pẹ̀lú security lẹ́nu. Ọlọ́run ní jẹ́ káwọn èèyàn máa kárógun táwọn èèyàn máa fi sá fún yàn. Tí n bá jáde pẹ̀lú security, wọ́n máa sá fún mi ni.
Oh my God, you need to be protected.
Daddy, Ọlọ́run máa protect mi.
Oh my God. Sórí tó bá sọ èèyàn ní fọlọ́run ṣọ́ tó wá múgi ọ̀gẹ̀dẹ̀ tó fi ń gun ọ̀pẹ, ó ń di sí ìbára ẹ̀ ní. Èèyàn máa ṣọ́ ara ẹ̀ kó tó di pé Ọlọ́run bá ṣọ́. You know, pé o ní security tó tẹ̀lé ẹ̀ kò túmọ̀ sí pé káwọn èèyàn sá fún ẹ. Go with at least ó kéré jù three policemen. Okay?
Daddy, ààbò Ọlọ́run tó dájú á wà lórí mi.
Oh my goodness.
Papa, I will be safe. I'll see you. Take care of yourself. Bye.
Ìyẹn ló máa fi ń bribe. Ìyẹn ló máa fi ń bribe.
Bye bye. I'll see you.
Be careful, darling.
All right.
I love you.
Màá balẹ̀ ọba jẹ́. Ọlọ́run. Ó pọ̀. Ọ̀gá gbogbo wa. SARS ti wà.
Bẹ́ẹ̀ ṣe wà ẹ́ sìn, gbé bọ́ọ̀dì yín, ẹ ṣe dán, Kó clean.
Tuale.
Mi fẹ́ ní tó sara. Ibi àwọn ọmọkùnrin.
Kò sí wèrè bàbá, Ọlọ́run á wà pẹ̀lú yín always
Gbé bọ́ọ̀dì.
Tuale ó pọ̀.
always one.
Everybody.
Aláì máa bà nǹkan jẹ́. Aláì máa bà nǹkan jẹ́. Ó pọ̀. Ó pọ̀. Ó pọ̀.
Ẹ wo bí, ẹ wo bí. Láti dé junction yẹn, ẹ tún dúró, ẹ mú pàrágà, ẹ mú bẹ̀ mọ́ra wọn. Ó ti ẹ mú pẹ́ lórí ẹ, ẹ dẹ̀ mọ́ra wọn. Ó ti ẹ sì yẹ ẹ ó ṣe ẹ yẹ lálálá yẹ ọkùnrin tí wọ́n ń pẹ́ sọ̀rọ̀ jọ mi. Ọmọ àwọn sì pẹ̀lú mi. Ìwọ.
Ta ló dáràn? Ta ló dáràn? Ta ló dáràn? Bàbá yín yóò dáràn, màmá yín yóò dáràn, ẹ̀gbọ́n yín gangan ọ̀daràn.
Oh my God. Àbúrò ìyàwó délé báyìí. Nígbà bó ṣe dá mi dẹ̀ ń dúró de látàárọ̀.
Hello, sister. Ẹ káàsán.
Ẹ káàsán.
Kí lẹ̀ ń ṣe ń bí báyìí by this time?
Mo ń dúró dèèyàn ni, mo dẹ̀ tí ń pè ó ló ní kí n dúró sí i.
Ah, ẹ̀ ń dúró déyàn bí báyìí kò fọ́ ní rárá o. Ẹ tètè kúrò ń bẹ bí i dangerous gan. Wọn ò máa rọ̀, wọn ò mọ̀sán, wọn ò dẹ̀ máa lẹ́ńbà.
Really?
Tó bá gbé yín bíbẹ̀, ó di kéré mọ́ ń jẹ.
Ah.
Ṣé ti yé yín? Màá advise yín kẹ́ ètò kúrò ń bí báyìí o. All right, my take care.
Okay, ẹ ṣé gan ni.
Nice.
All right. Hello? Ibo ló wà náà? Ó kàn dá mi dúró síbí báyìí. Where are you?
Ta ló wá gbé mọ́tò síbí báyìí? Ta ló wá park mọ́tò síbí báyìí báyìí? Èyí ó ga ọ̀. Ta ló park mọ́tò síbí báyìí?
Ẹ káàsán, sister.
Ẹ káàsán.
Ẹ jọ̀ọ́, ẹni tó ní mọ́tò yìí, Sister Bukky, àwọn dà?
Sister Bukky. Èmi ò mẹ́ni tó ń jẹ́ Sister Bukky.
Ẹ bẹ́ẹ̀ nìkan kan di mọ́tò nígbà tẹ̀lé lọ.
Mo èmi náà mi ò bẹ́ẹ̀ nìkankan. Dad mi fẹ́ bọ́ síta à ń jáde. So mi ò dẹ̀ èmi náà wẹ́ni tó ní mọ́tò, mi ò mẹ́ni tó ní mọ́tò.
Tó wá Sister Bukky lè gbà.
Mr. Bukky kọ́, Sister Bukky ni. Jẹ́ bọ́ wájú.
Do I see your money? Neither do I rape your sister. Why to my pè mí lọ́daràn? Why? Why? Ta ló dáràn? Ta ló dáràn? Ta ló dáràn? Ta ló dáràn?
Tó bá lọ bẹ́ẹ̀ àti máa fọ́ níbẹ̀ lórí. Wèmi ò fẹ́ wẹ̀rẹ̀ o. Ó yà fún ẹ̀ láti. Tó bá tú sípò ẹ̀ wájú. Tó bá tú sípò ẹ̀ wájú. Ọlọ́run o.
Sister Bukky. Sister Bukky. Ah! Ẹ pẹ̀lẹ́.
Kò ní dá fún yín.
Ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́. Olórí burúkú làwọn gáàsì sá.
Ta ló ń bẹ nínú òkùnkùn tí ń ta fà sí mọ́lẹ̀ o? Ta ló ń bẹ nínú òkùnkùn tí ń ta fà sí mọ́lẹ̀ ayé? Ọ̀rọ̀ yìí ga kàyà o. Kó má yẹ nìkan, kó má yẹ nìkan o. Kó má yẹ nìkan mọ́ o, ó sọ lọ́gbọ́n kọ́ o. Love and revenge. Love and revenge, oh. Love and revenge, oh. Èèyàn, èèyàn, ẹ ṣọ́ra, ẹ rọra, ìkà láyé o. Ẹ má fi sókè ń bàdí jẹ́, ayé yìí ò lé. Ẹ ṣọ́ra, ẹ rọra, o, ayé yìí ò lé.
Mọ̀dá, ẹ káàbọ̀. Ẹ má bínú ọ̀gá. Kí ló ṣe yín tójú yín kọ́rẹ́ lọ́ báyìí? Bẹ́ẹ̀ ṣe jáde kọ́ ni láàárọ̀ yìí.
Ẹ wo, ẹ máa bá mi dúpẹ́ lọ́wọ́ bọ̀dá yìí tí wọ́n help mi. Ọpẹ́lọpẹ́ wọn, àwọn guys kan mà ní wọ́n fẹ́ràn fáńdù mi. Ọpẹ́lọpẹ́ Ọlọ́run ní kó rìn sásìkò.
Ah, ọlọ́mọ ṣe wọn o. Ṣé wọn ò sáà ṣe nǹkan kan fún yín? Ibo níbẹ̀ ẹ jẹ́ kémi ò lọ bẹ̀ kí lọ́ọ́ lè bá wọn wọ ẹ fa wàhálà. Ẹ má bínú o. Ẹ̀gbọ́n tí ń bú wọn jù náà. Ẹ ńgbà tẹ ti sóore tí yín tọ́lọ́ ní kẹ́ ẹ ṣe, ẹ sì ti ṣe tẹ́ ẹ ti mú wọn débi iṣẹ́ padà, ẹ ṣe mọ́ padà lọ ṣe bí géètì tẹ gbà wá ní kẹ́ ẹ mọ́ gbà bẹ́ẹ̀ lọ padà. Ẹbí òun làbúrò tún mú yẹn wọnúlé.
Kí ni problem ẹ̀ náà? Wàá kàn máa kàkàkàkàkà bí ẹyẹ ìbáka.
Ẹ ọ̀gá, ẹ jẹ́ fún wọn ṣe ń jíjẹ kí wọ́n mọ̀ bá tí wọ́n lọ, yín sì mọ̀ gbà létà, ẹ wá mọ̀ lọ, ẹ ṣe ẹ ṣe ẹ̀gbọ́n. Ẹ ṣe.
Ọ̀rọ̀ yìí náà ni wàhálà, má wọrí ṣòtìgbé mi, mo ní kó tẹ̀lé mi wọlé, ó ní nǹkan tí mo fẹ́ fún un lè ní ṣó ti gbọ́. Wàá wà òkú padà sẹ́nu géètì jọ.
Nǹkan ṣe ẹ̀gbọ́n yìí o.
Wọ́n mú un tiẹ̀ sọ kọ́ntínítù rárá, wọ́n sà kó ọ̀gá tán, wọ́n sà fún wọn mọ́ra. Àwọn adájọ́ ń gbébi sẹ́gun ò lè dánrù wà wèrè báyìí. Owó àbẹ́wò làbúrò ṣeré láti sọ̀rọ̀ tán kó wá kú sóró ẹ tó sọ̀rọ̀ fún gbà. Àwọn wíńdà wí ẹ ṣe rúgbọ́n bí rúgbọ́n bí rúgbọ́n àwí. Ah, no problem. Èmi lọ̀gá járáǹkì torí yín, ẹ máa wọlé lọ lílọ ti yín, bíbọ̀ ní tọ̀dọ̀ tèmi. Ẹ wá gbà bí tó bá ti bí bàbá yín dá, ẹ wá gbà bíbọ̀ ta. Ẹ ti ràn yàn lọ́wọ́, ẹ ti ràn lọ́wọ́, wọ́n sì ti gbọ́ pé ràn wọ́n lọ́wọ́. Èwo làbúrò tún máa kó wọn ní gbogbo ògóró ẹ̀yìn ntọ́lúwa rẹ̀ ò fara kàn, ẹ̀ ń fara ti gbogbo ẹ̀ lọ, gbogbo ẹ̀ wá yọjú jáde wòyàn láti inú kéèjì àbúrò ẹ wá gbà bí jáde.
Love and revenge, oh, love and revenge, oh, èèyàn, èèyàn, ẹ ṣọ́ra, ẹ rọra, ìkà láyé o, ẹ má fi sókè ń bàdí jẹ́, ayé yìí ò lé. Ẹ ṣọ́ra, ẹ rọra, ayé yìí ò lé.
How are you? So sorry. Hello. How are you? Yes, there. Pẹ̀lẹ́.
Wọ́n ti ń dúró látẹ̀kọ̀.
Yeah, it's okay. Pẹ̀lẹ́.
Daddy, ẹni tí mo sọ fún yín pé ó rescue mi lọ́jọ́ tí àwọn guys kan rọ̀ fáńdù mi.
Oh, ó sọ bẹ́ẹ̀. Ǹlẹ́. Ojú ẹ̀ wá jọ ẹni tí mo mọ̀. Ah, ṣé ìwọ ló ń ṣiṣẹ́ mechanic ní the other street? Aha! Mo sọ pé ojú ẹ̀ jọ ojú ẹni mímọ̀. Oh, God bless you. Thank you so much. Oh, gbogbo ohun tó bá ń fẹ́ pátá lọ́lọ́run máa ṣe fún ẹ. Ó ṣe gbogbo ìdílé yìí, ó ṣe wá lóore ni. A dẹ̀ ní ya àfibiṣólóore. God bless you so much. Mo really appreciate it. Ọlọ́run á bá mi dúpẹ́ fún ẹ.
So mechanic ní ibẹ̀ ṣe jókòó yìí.
Thank you so much.
In fact, èmi kan ti ń wojú yẹn látẹ̀kọ̀. Ojú ìjojú ẹni mímọ́ ó wà familiar. I can now see you are very closer to the family.
Bẹ́ẹ̀ mi ṣe rójú ẹ̀ ni mo mọ̀.
Okay. In fact, I appreciate your gesture. Yeah?
Thank you.
Thank you.
Ṣé rí nǹkan tó ṣe fún wa yìí, ó jọ wá lójú inú ẹbí yìí. Bó ṣe ń wo òun yìí, ẹ̀yìn ojú mi ni. Òun ló tó ayé wò tó wá ní káwọn àbúrò ẹ̀ náà máa bọ̀. Kò sí nǹkan tí mo lè ṣe fún ẹ. Mi ò kì í ṣe olówó, but the little tí máa fi sọ thank you on behalf of the family, tó bá ti di ọ̀la, jọ padà wá. Kò jẹ́ ká ríra, I'll do that. Thank you so much. Ẹ ṣé gan. God bless you. Ó yẹ kẹ́yìn náà ti ṣe lálejò.
I'm in love with this guy. Ọmọ tó dúdú, tó ga, tó síngbọnlẹ̀, ẹni tó bèrè kò lọ́nà, tó ní tẹ́lẹ̀ yóò bá jókòó ẹni, a sì jálè ẹni, ordinary mechanic. Etí wo ló fẹ́ bá mi gbọ́? Ṣé daddy máa accept ṣá? Anyway, I love this guy. Kò dẹ̀ sí nǹkan tí mo lè ṣe sí. By the time tí bá dẹ̀ túṣe up tán, ta ló máa mọ̀ pé mechanic ni? Moreover, I love him. Anyway, I know what to do. May God help me.
Uncle Túndé. So, ibi báyìí lẹ wà. Mo ti wá yín káàkiri gbogbo náà ọgbà mi kò ní kí n wá bíbá yìí ni.
Ó yé èmi náà lẹ́nu nígbà tí mo rí ní tẹ̀ ń bọ̀ pé àlejò ńlá wo mo.
Báwo ni ṣàlàáfíà lẹ wà? Ẹ wò ó, mo ní kí wọ́n á kí yín lénìí ni.
Ẹ́, kí mi? Ah, kí èmi?
Bread lẹ ń jẹ ni.
Àwọn náà ni mo ń jẹ. Ebi ń pa mí gidi gan ni o.
Ẹ fún mi jẹ́ kí báyìí.
Ẹ máa jẹ́ mbẹ́.
Ẹ why not?
Ah! Ah! Sister Bukky. Ah!
Kí ló wà ń bẹ̀?
Níbo lẹ wá ń lọ?
Ẹ wò ó, wọ́n bá yín ṣeré ṣúlẹ̀ ìní ni o.
Lémi náà, ẹ jẹ́ kí n pa àwọn ọmọ kan wá kán gbàgà fún yín kẹ́ fi jókòó.
Ẹ má wulẹ̀ ṣe wàhálà, ibi tẹ́ jókòó sí náà ni màá jókòó sí.
Love and revenge, oh, love and revenge, oh, èèyàn,
Ẹ mú nà ó kí ni? So báwo ni iṣẹ́?
Èèyàn, ẹ ṣọ́ra, ẹ rọra, ìkà láyé o. Ẹ má fi sókè ń bàdí jẹ́, ayé yìí ò lé. Ẹ ṣọ́ra, ẹ rọra o, ayé yìí ò lé.
Kí n má parọ́ fún yín, ojú daddy mi ti In fact, ẹ máa rí pé gbogbo bí mo ṣe wà ń bẹ̀ yẹn jẹta, ẹ̀rù kan bà mí. Mi ò lè gbójú sókè wojú wọn títí tí mo fi kúrò ń bẹ̀. Àti wípé àná tán ní kí n padà wá, páwọn fẹ́ fún mi nìkan, torí ẹ̀ ni mi ò ṣe wá, mi ò ní parọ́ fún yín.
Uncle Túndé. Anyways, kò lè jọ mí lójú. Oníṣẹ́ ìlẹ̀ máa kọ́kọ́ sọ̀rọ̀ bẹ́ẹ̀. Àwọn èèyàn tí ò bá súnmọ́ bí màmí, wọ́n máa sọ pé bí daddy burú. But of which wọ́n burú o. Daddy jẹ́ nìkan tó jẹ́ pé wọ́n kàn ní discipline ni. Wọ́n dẹ̀ like èèyàn tí inú ẹ̀ bá mọ́, tó bá sọ pé funfun ni tán dẹ̀ bá pé funfun ni. Èèyàn tí daddy mi jẹ́ nìyẹn o. Ká má fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀. Mo ti bá daddy sọ̀rọ̀ so much nípa yín. Mo ti bá wọn sọ̀rọ̀ nípa yín. So mo dẹ̀ jẹ́ kó yé wọn wípé ẹ ní accommodation problem. Ibi tẹ́ ń gbé mi ò like ẹ̀. So daddy wa ní pé kí náà wọ́n fẹ́ ṣe, ṣé mo mọ̀ pé ẹyin lójú àwọn ni mo jẹ́ pé nǹkan tí n bá fẹ́ àwọn máa ṣe fún mi. So wọ́n jẹ́ kó yé mi wípé àwọn máa fún yín nìkan nínú DQ wa tí ò tiẹ̀ sáwọn èèyàn tó ń gbé bẹ́ẹ̀. So ẹ lè máa gbé bẹ́ẹ̀.
Are you serious?
Sure. But nǹkan kan kàn ní nípa daddy mi wípé ẹ mọ nǹkan tẹ́ ń ṣe.
Okay.
Ẹ jẹ́ kí yes yín kó jẹ́ yes yín. Ẹ jẹ́ kí no yín kó jẹ́ no yín because daddy ò like àwọn tó bá ń ṣe báyìí báyìí tó bá níwà àgàbàgebè. Àti wípé ẹ má kó obìnrin wọlé wa o. Ẹ má sọ lé wa di bambú o. Kan tí daddy hate jù nìyẹn o. Tí ò bá ti sí yẹn.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé I'm a nice person to the core. Èmi náà dẹ̀ kí n ṣe womanizer and mo promise yín, I will keep to others. Mi ní kọjá àyè mi, honestly.
Tẹ́ bá ti lè ṣe gbogbo yẹn, ẹ̀yin ṣáà ní kẹ́ mọ nǹkan tẹ́ ń ṣe.
Love and revenge, oh, love and revenge, oh, èèyàn, èèyàn, ẹ ṣọ́ra, ẹ rọra, ìkà láyé o. Ẹ má fi sókè ń bàdí jẹ́, ayé yìí ò lé. Ẹ ṣọ́ra, ẹ rọra, o, ayé yìí ò
It's ready.
Yes, sir.
lé.
Bukola ńkọ́?
Ó ṣì wà ní flat Túndé, sir.
Flat Túndé.
Yes, sir.
Get her for me.
Okay, sir.
No, come. I'll get her myself, yeah.
Ta ló dáràn? Ta ló dáràn? Ta ló dáràn? Bàbá yín yóò dáràn, màmá yín yóò dáràn, ẹ̀gbọ́n yín gangan ọ̀daràn.
Oh, baby.
Ṣé mo pa yín lọ́mọ rí wáyé tẹ́ máa pè mí lọ́daràn? Do I kill your father? Do I steal your money? Neither do I rape your sister. Why tó máa pè mí lọ́daràn? Why? Why? Ta ló dáràn? Ta ló dáràn? Ta ló dáràn?
Má worry, ó àti jẹ́ bí ẹ̀rọ wà lè jẹ gbogbo ayé.
Ta ló dáràn? Ta ló dáràn?
Hey! Túndé, are you mad? Are you insane? Ó yá wèrè ni. Nínú ilé mi àti ọmọ tèmi. Mo mú ẹ, mo dà ẹ́ pọ̀ mọ́mọ́ tọ́, mi ò mẹ́yẹ tó ṣú ẹ. Ó wá wọnú ilé, ó kí ọmọ tèmi mọ́lẹ̀. Will you remove that hand? Bukola, are you stupid? Oh, ọmọ tèmi ló wá kì mọ́lẹ̀. Ta ni bàbá ẹ? Ṣé ìran bàbá ẹ lówó rí? I mean, ṣé o ní opportunity láti wà nínú ilé báyìí rí? You say wọ́n fún ẹ l'opportunity kan, o gbé mẹ́wàá, ìwọ mẹkáníìkì lásán lásán pẹ̀lú ọmọ tèmi. Oh, ẹjọ́ ẹ̀kọ́ Bukola ló fà á.
But daddy kò.
Will you just shut up? Shut up and keep quiet. When I'm talking, you don't talk. Now, Bukola, ìwọ àti ẹ ò sí ní set rárá. Ẹ jìnnà síra yín gidi gan. Àǹṣùwárí èyí tó ṣe yìí, èyí tó máa bá kúrò nínú ilé mi nìyẹn. Oh yes, and I mean it.
Daddy, ẹ lè ṣe bẹ́ẹ̀ o, ẹ lè ṣe bẹ́ẹ̀, kò síbi tó fẹ́ lọ.
Shut up! Gobi! Gobi!
Yes, sir.
Ẹranko tí mò ń wò yẹn, by the time I come back, mi ò fẹ́ nínú ilé mi mọ́.
Yes, sir.
Bá ṣe bólówó la ṣe bọ́lọ́lá, bá ṣe ní kálòpọ̀
Daddy! Daddy, má ṣe bẹ́ẹ̀ náà, kò síbi tó máa lọ o. Calm down now. Kí ló ṣẹlẹ̀ náà?
Hello.
o.
Calm down. Ah!
Ìbí ò Tẹ́ fi wà nípò yìí o. Ẹ bá fọmọ sílẹ̀ o, ẹ fọmọ sílẹ̀ o, kò ṣe ìfẹ́ nú. Àṣẹ̀dá ló mọ̀ ńlá, kò sẹ́ni tó mọ̀ ńlá o. Àṣẹ̀dá ló mọ̀ ńlá, òun mà ní kò má pín dọ́gba. Ọ̀rọ̀ ìfẹ́ jù bẹ́ẹ̀ lọ o.
Ẹ ti ṣe nǹkan tí mo sọ pé kẹ́ ṣe.
Ọ̀rọ̀ ìfẹ́ jù bẹ́ẹ̀ lọ o, ó jù bẹ́ẹ̀ lọ o.
Ṣe ni Búkì kó sí wa láàrin sir, kò jẹ́ ká lè rí ṣe sir.
Meaning?
Yes, kò permit wa láti lè get to the out of this place, sir.
I see. Ibo ni Búkì wà báyìí?
Sir, ó ti tẹ̀lé Túndé, wọ́n ti jọ jáde, sir.
My God! My God! Ọmọ mi tẹ̀lé idiot yẹn jáde. So when I give orders, àwọn kan wà tí wọ́n ní jẹ́ kí n carry out orders mi.
Sorry, sir.
You will smell it. You will smell it. Ẹranko yẹn, ó take advantage mi, ó take advantage ọmọ mi.
Sorry, sir.
And all you can say is sorry. Àbọ̀ bá lọ̀rọ̀ yìí.
Ìjọ̀rọ̀ yìí kò wá ní lẹ́yìn bí o. Ìjọ̀rọ̀ yìí kò wá ní dàbámọ̀ o. Bó ṣe ń lọ, bó ṣe ń lọ o. Ìjọ̀rọ̀ yìí kò wá ní dàbámọ̀ o.
Má worry, má worry.
Iṣẹ́ sọ fún mi ₦25,000 ni.
Bọ̀bọ̀ yìí, what is your problem? Kí ló tó ń bẹ? Èmi tí mo mú yàn wá sí ìbàyí ní kó wá ra nǹkan, so wá sọ pé 25,000. Tí wàá jẹ́ pé òun ló sọ pé òun fẹ́ lọ síbi tó yẹ, mo mọ bí tí mo lè mú lọ, wọn bí supermarket wà tá a ní dáadáa.
Ìjọ̀rọ̀ yìí kò wá ní dàbámọ̀ o.
Kò léèyàn mọ́.
Tí ẹ má worry, ó lẹ́nu ó ní ẹnìkan tó máa bẹ gbé fún tó máa bẹ fún náà.
Dúró dúró ilé.
Of which tábà tí kúrò bíbá yìí mi ìfẹ́ àwọn aṣọ tó ń wọ̀ ìbí àpòlọ fún òun oníbàárà. I don't like it. Kò suit ẹ rárá.
Ẹ rà mọ́.
Ẹ Sádésù, mo ní láti ìjẹta àti ìwọ àtọ̀gá ẹ lọ́mọ mi kúrò nílé.
Yes sir.
Ìmí ìmọ̀bi tó wà láti ìjẹta ni.
Ọ̀gá bùlẹ̀ ṣe máa ṣe báyìí? Ẹ dákun torí Ọlọ́run. Ó yẹ kẹ́ máa rí gbèmí náà, bàbá ẹnìkan lèmi náà. Nígbà tí n ti lè mọ ọmọ tèmi rè mí dé kí n ti jáde nulẹ̀ bó ní ṣe wá mọ ọmọ ọlọ́mọ kí wọ́n á ti jáde. Ẹ kí ọ̀rọ̀ orí bẹ́ẹ̀ ṣe róhùn. Sẹ́yìn láti ìgbà tí olórí burúkú ọmọ tó kórun gbọ̀ngàn sẹ́nu bí búrọ́ọ̀sì alágo tó ti mú àǹtí Búkì wọnú ilé ìwà tó lóun ń ràn wọ́n lọ́wọ́ tí ẹ ti jọ wọlé ibẹ̀ lára ti fún mi kó má jẹ́ gbọmọgbọmọ lọkùnrin o. Nígbà tó ga náà sì rí wọn tó ga náà sọ̀rọ̀ bó lè fi ṣe wá fẹ́ sọ̀rọ̀ kì í ṣe fọ́ọ̀tì mi. Ẹ wo, ẹ dákun torí Ọlọ́run, Ọlọ́run ní ti nǹkan tí èsì tiwa, Ọlọ́run ní ti mọ́ Ọlọ́run, ẹ dákun ìmọ̀ nǹkan kan pẹ́.
Nǹkan tẹ́mi kan máa sọ fún ẹ ni pé tó bá ti di ní àárọ̀ ọ̀la, as early as possible láàárọ̀ ọ̀la, gbogbo ibikíbi tó bá mọ̀ pé Bukky ń ṣeré lọ ni kò bá mi wà lọ. Àìjẹ́ bẹ́ẹ̀, àti wọ́ àti gbogbo every other person nínú ilé yìí, gbogbo yín pátápátá, mi ìfẹ́ rẹ́ nìkankan. Gbogbo ibi tó bá mọ̀ pé ó ń lọ ni kò bá mi wà lọ.
Ẹ ẹ ẹ tó lọ mọ ẹ sórí kan fún mi, á gẹ̀ẹ́tì wọn. Tá a bá lè rí bí 5 million bẹ́ẹ̀.
Owó kí ni?
Ẹ ń kọ́kọ́ lọ sí LTV 8 yẹn, Sana 8, ń wàá lọ sí MITV, màá lọ sí rédíò lọ́dọ̀ àwọn ifá hallelujah, màá lọ ànánsà ẹ̀ káàkiri kí wọ́n lè.
Ìtàkùn ìtàkùn
Ọ̀rọ̀ tí màá sọ mọ̀.
tó lọ mọ́.
Bẹ́ẹ̀ mọ́mì tèmi mo mọ́ ọmọ yẹn tèmi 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 ẹ kí ló kàn mí.
Bá ò bá fẹ́ sọ̀gẹ́, ó fẹ́ bá tóbi jẹ́ ni. Lówelówe mọ̀ ń sọ̀rọ̀ mi ó, ọlọ́gbọ́n ní ó gbọ́ o.
Wá bá mi lọ́dọ̀ ìyá Bólú, wá lọ bá mi gbàjọ wọn. Láti àtàná làjọ ti kùnà.
Káfọ̀tún wọ̀tún káfòsì wòsì ló ń jẹ́ kọ́wọ́ mọ́ ìtẹ̀lá ìtẹ̀lá.
Wọn ò tí kájọ wá. Tá bá máa wá go nísìn, àti máa wà ní after 12 nísìn yìí. Ẹ kí ló tún yẹ pé tó bá ti dórí ti tèmi báyìí làkàrà máa ń digun láti àtàná.
Ẹ dákun o, bá ṣe fẹ́ rú làgbọ́n mọ́ o, ibi ò máa jù bí o.
Ẹ wò sister mi, ẹ má làágùn jìnnà. Tí ó bá kí ń ṣe nǹkan tẹ̀ sọ́ọ̀sì, gèmí gan ti ní lọ́kàn pé mo máa sọ fún yín tẹ́lẹ̀. Ó ṣe jẹ́ gbogbo ìgbà tẹ́yìn bá fẹ́ gbàjọ lọ́ máa ń làjọ wọn dàrú, tó bá dorí tí iná máa ní nǹkan kan ṣẹlẹ́dẹ̀ ń pakọ̀.
Ó yà mí lẹ́nu o.
Ẹ wò sister mi, bóyá lẹ́yìn eléyìí kẹ má dájọ́ mọ́ o.
Ó better, ó better, tètè lọ.
So ẹ jẹ́ kí n tètè lọ. Òkè, yes ma.
Má pẹ́ o. Tó bá ti rọrùn bó bá ṣe jẹ́ kó pè mí o.
Ah ah, bọ́dá Túndé, ẹ káàsán.
Báwo ni? Pẹ̀lẹ́, àǹtí mi, ẹ káàsán, ẹ pẹ̀lẹ́.
Ah, Túndé, báwo ni? Èmi ni mo ránṣẹ́ sí o.
Torí ọmọ ọlọ́pàá tó camp sínú ilé yẹn, èmi ò nífẹ̀ẹ́ sí o. Láti bíi 2 days nísìnyí lọ́mọ yẹn ti wà lọ́dọ̀ ẹ̀, mi ì jẹ́ fẹ́ wàhálà ọlọ́pàá o. Torí tí wọ́n bá máa mú ìwé àti báíwò nísìnyí, kó púpọ̀ náà máa kọ́ léyàn lórí o. Ṣé kan tí mò ń sọ yẹ báyìí, tó bá ti kúrò ń bí nísìnyí lọ́mọ bó ṣe máa lọ tí ọmọ yẹn síta o. Ó mọ̀ pé Yorùbá ní ẹni tó bá níyà kò kì í dégbó ẹ̀yìn o. Ó jẹ́ mọ̀ pé lẹ́yìn Ọlọ́run èmi nìkan náà ló kù. Jọ torí Ọlọ́run mo bẹ̀ bàbá mi fi adé mi fi dé mi lórí o.
Àǹtí mi, ọ̀rọ̀ ọmọ ọlọ́pàá tẹ̀ ń sọ yìí, ó nífẹ̀ẹ́ mi, èmi náà nífẹ̀ẹ́ yín. Tí a bá nífẹ̀ẹ́ ara wa, àníjọ máa gbé pọ̀ o.
Kí ni nǹkan tó ń sọ tí yóò dùn lẹ́nu ẹ̀ yìí? Ó nífẹ̀ẹ́, ọ̀rọ̀ fẹ́ ló mẹ́nu bàbá ẹ̀. Tó bá délẹ̀, ọmọ yóò ní sọ pé òun nífẹ̀ẹ́ mọ́ o. Mi ìfẹ́ wàhálà o. Ṣé nǹkan tí mò ń sọ yìí, ọ̀rá ló yàn dẹ́ kó máa bá ti tiẹ̀ lọ. Mi tiẹ̀ fẹ́ jọ́.
Ṣé torí nǹkan tẹ̀ fi wá pè mí náà?
Ṣé kò tó ń torí?
Ó dà, mo ti gbọ́, màá wá nǹkan ṣe sí.
Wá nǹkan ṣe sí o, wá nǹkan ṣe sí ìjọba bá mi o. Bó o wá ní báyìí.
Ẹ jẹ́ n tètè máa lọ. Àwọn ọmọọṣẹ́ mi kan mo fi lẹ́gbẹ̀ẹ́. Wọ́n ní sáré wá yọjú sí.
Nǹkan tí mo béèrè lọ́wọ́ ẹ̀ pé kò bá mi mú bọ̀ nǹkan ṣáà fi òun náà búrò kí
Kó tún gbọ̀n lẹ̀.
Kó gbọ̀n lẹ̀.
Tẹ́ẹ̀dẹ̀ mọ̀ pé mi nìkan yìí náà ni. Kò sí ìyá, kò sí bàbá, kò sí nǹkan kan.
Àbúrò ẹ̀ lówó lọ́wọ́ ò bá ná. Tó bá ya wèrè ta ni ó gbé. Wọ́n ọmọ ìyá fún mi lówó, orí pé ó pàdé àbúrò ẹ̀ lọ́nà nísìnyí. Owó àjọmọ́ ní kó lọ gbọ́ àti wípé ẹnu gbẹ ni mo rántí pé mo fẹ́ gbàjọ látànà.
Ara ń sàn o, tí ń gbó tuntun wá mi títí o.
Instruction ni pé ẹ gbọ́dọ̀ wọnú ilé.
Ta ló fún yín ní instruction?
Ayé yìí ò máa lé ọmọ ẹ̀dá ní máa
Please go away, let me go jọ.
Ma, I'm not joking with you. The order is that nobody should enter this house, especially you.
So daddy ló fún yín ní order yẹn?
Yes.
Okay. Ẹ pè daddy náà fún mi.
Ẹ jọ̀ọ́, ṣe bẹ́ẹ̀ ní fóònù lọ́wọ́. Ẹ pè daddy kẹ́ confirm.
I said it. Bukola, I said it.
But daddy, why?
You're asking me why, then you are very stupid. Níbo lo lọ láti ìjẹta?
If you must know, daddy, ọ̀dọ̀ boyfriend mi mo ti ń bọ̀.
And who is that stupid boyfriend of yours? Èmi fún wọn ní order kí wọ́n get that stupid, that nuisance mechanic kúrò nílé mi. Ó tún wá gbé ara ẹ, my own daughter. Ó tẹ̀lé nuisance mechanic yẹn lọ. Oh, just tell me, tó bá máa tẹ̀lé ọkùnrin àtọ̀, ṣé mechanic ló yẹ kó tẹ̀lé?
Daddy, ẹ jọ̀ọ́, kí ló rí ọ̀hún kéèyàn máa ṣe mechanic bọ́? Èèyàn tó lóun dá ló ń ṣe mechanic now.
Oh.
For the fact pé bóyá Ọlọ́run fún wa l'opportunity láti jẹ́ olówó, kò ń ṣe pé bóyá nǹkan kan. Ẹ dẹ̀ ní pé kí n má bá anybody tí mo like ṣe.
Mo lè sọ bẹ́ẹ̀ torí mi mo bí ẹ. I am your father. Nǹkan tí bá dẹ̀ fẹ́, òun ló máa ṣe. Henceforth, mi fẹ́ yí ẹ pẹ̀lú ọmọkùnrin yẹn mọ́.
Daddy, kò lè possible because mechanic yẹn gangan òun lọkàn mi fẹ́.
Oh.
I love you. Daddy, leave me jọ.
Ayé yìí ò máa lé ọmọ ẹ̀dá ní máa lè.
Definitely she must be.
Látàyé dáyé gbogbo ayé àbòṣùpá lókè ni ó. Kò má kàn ṣe Elédùwà tọ́mọ ènìyàn ló ṣòro.
Ọmọ iṣẹ́ mi.
Ayé yìí ò lẹ́.
Ọmọ iṣẹ́ mi. Bó dẹ̀ ṣe ń bá lọ yẹn, tí ò bá padà lóríta yẹn, máa disown ẹ̀. Máa dẹ̀ make sure pé kò ní access sí kankan nínú properties tí mo ní. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, tó bá láfa bímọ tó pọ̀, ọmọ àfa ò ní fàfà lẹ̀. Táfà bá bímọ tó pọ̀, tí kan tẹ̀lé Ṣàngó, tí kan tẹ̀lé Ògún, èyí tí ó bá jẹ́ ọmọ ọkọ tó jẹ́ ọmọ tàfà, Kùránì ló máa tẹ̀lé. Gbọ́ ẹ pé Bùkọ́lá ń sọ fún mi pé ọmọ àlè lòun. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Wo, bá ọmọ ẹ sọ̀rọ̀ níbi tó ti ń gbọ́. And I mean it.
Ah! Please, I'm sorry. I'll talk to her, please.
Ah.
I'll talk to her.
Ó sì ń bá mi sòyìnbó. Ó mọ̀ mí dáadáa. Ó mọ̀ mí. Níjọ́ tí bá tún pa àṣẹ, tí Bùkọ́lá yí àṣẹ mi padà, I promise you that I will disown her.
Ah.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, o ò ní láti bẹ̀ mí.
Please, please.
Ṣiṣẹ́ lórí ọmọ.
Ah. Bàbá sọ̀rọ̀ àgbọ̀ ẹ́, àbí irú ọmọ wo leléyìí torí Ọlọ́run? Irú ọmọ wo leléyìí ló ń sọ?
Love and revenge, oh, love and revenge, oh, èèyàn.
Salisu, where the hell are you?
Èèyàn.
Salisu!
Ẹ ṣọ́ra, ẹ rọra.
Oh my
Ìkà láyé o.
Ah!
Ẹ má fi sókè jẹ́ ayé yìí ò lè.
Ṣé wàá kà mí ní òun ni? Ẹ yọjú kí ni? Ṣé báwo ní pàṣípàmọ́ ṣá?
Ẹ ṣọ́ra, ẹ rọra. O, ayé yìí ò lè.
Kí wọ́n ní ó yẹ kẹ́ ṣe?
Ó yẹ kí n sùn ni. Àìsọ́rí, ó yẹ kí n lọ tán ni.
Ṣé kò yẹ kí kẹtọ jẹ́?
Ọ̀gá, ẹ mọ̀jà mọ́ fún wọn sáǹsì. Sẹ́ẹ̀rí bí wọ́n ṣe múná lọ, ẹ jẹ́ ká nù fún wọn lára balẹ̀ díẹ̀ bí wọ́n tún sì lè mú dé padà. Tá a bá ń tanná lẹ́ẹ̀mẹ́wàá kí ní ibi jẹnẹrétọ̀.
Akéyìn ẹ̀ sọ sí òdùn náà, I don't understand you. Ṣé ẹ̀yin ni ẹ máa kọ́ bí mo ìmáa gbáyé? Àbí ẹ̀yin ni ẹ máa sùn gbàtà wa tọ́ jẹ́ fún wa nínú bíbá yìí?
From order from above.
Ọ̀dà ẹ báyìí kí n bínú sí yín.
Okay, sir.
Ẹ mọ̀ kí n máa ṣe fún mi sìn. Èrò tán jẹ́ yẹn. Àbí kò sí pé nínú jẹ́ yẹn?
Èkó wà ń bẹ̀.
Èrò tán jẹ́ yẹn.
Stand by ni, tí wọ́n bá ti múná lọ kí n tán.
No. Stand by kọ́. Èrò tó jẹ́ yẹn fún mi náà, ẹ̀jẹ̀ tí ẹ̀jẹ̀ ń wò mí.
Okay sir, no problem, no problem. Màá tán.
Ó kò máa ṣe dọ̀gẹ̀nàgẹ̀ kiri ni.
Ìkà lèèyàn o, èèyàn nìkan o. Ojú ò ṣe fi ṣe ìdájọ́ ayé.
Tó jẹ́ pé kò sí nọ́mbẹ̀ rárá ńkọ́.
Àlejò máa jẹ́ kájọ máa mú kó máa dọdẹ ikú sí mi.
Ẹ̀gbọ́n Báyọ̀. Èwo lérè ikú tẹ̀ máa ṣe ànẹ́nu sí tẹ́ni lọ tán jẹnẹrétọ̀ sóru náà ló wá mú ilẹ̀ bí àtàgé ẹ̀tàbílà ṣètàlẹ́ àtúntì ni.
Sẹ́dá tó gbọ́n bí ẹni tó ń ṣọ́ra mi òye.
Ẹ̀gbọ́n Báyọ̀. Ẹ̀gbọ́n.
Ènìyàn nìkan o.
Ẹ̀gbọ́n Báyọ̀.
Ojú ò ṣe fi mọ̀ wá ẹ̀dá o.
Ọ̀gá. Ọ̀gá. Yé, mo dáràn. Tèmi bá mi ọ̀gá.
Ó ń bẹ nínú òkun o.
Ọ̀gá, mo dáràn. Yé, wàhálà ti ṣẹlẹ̀ yẹn. Wàhálà ti ṣẹlẹ̀.
Àní ojú lè tutù o.
Mo ṣe rí nu o. Mo ṣe rí nu o.
Ojú tó tutù láyé súnmọ́.
Èmi kọ́. Èmi kọ́, wọ́n ní lọ́ọ́ tó jẹnẹrétọ̀ mi. Èmi kọ́.
Ojú tó korò láyé sá fún ọ̀rọ̀ ayé lè.
Ìgbà tí màá bọ́ ta ni mo ti bá wọn báyìí. Èmi kọ́, ọmọdé mi, ẹjọ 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 ọmọdé ẹjọ tó ti yá tó ti yá ẹjọ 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 ọmọdé ẹjọ. Èmi kọ́, èmi kọ́, èmi kọ́ ọmọdé ọmọ ẹjọ ẹdàkùn ẹdàkùn torí ọlọ́yìn mọ́ parẹ́.
Hello, sir. Yes, sir. Ẹ pẹ̀lẹ́, sir. Yeah, mo ní kí n sáré brief yín ní sir, ibi tí kinní yẹn dé dúró ní sir. Alright, sir. Ẹ ṣe rí àwọn suspect tá a kó yẹn, sir. Pẹ̀lú gbogbo investigation tá a ṣe, tá a tún tọ́ṣọ̀ wọn. Ẹ sir, with due respect, sir, we get to know pé kò sí kankan nínú wọn tó ṣiṣẹ́ yẹn. Bẹ́ẹ̀ ni sir, kò sí. Of course, sir. Ṣé bí iṣẹ́ tẹ kọ́ wa ni? Mo ṣe dójú èmi ni mo handle ẹ̀ fún ara mi. Báwọn bọ́ọ̀sì ẹ ṣe ń ṣe, èmi náà tó ń ṣe fún ara mi. Torí pé iṣẹ́ ọ̀gá lélẹ̀, kì í ṣiṣẹ́ tí mo kàn lè fi just anybody síbẹ̀. Kò sí nínú wọn, sir. But pẹ̀lú ẹ̀ sir, a ò ní dúró. Àwọn nǹkan tí mo wá fẹ́ sọ lélẹ̀, sir, bóyá kí n fún yín láwọn boys mi kan káwọn kọ́kàn hang around sínú ilé yẹn, ká tún lè máa monitor wọn, kí ló lè ṣẹlẹ̀, kí ló lè ṣẹlẹ̀. But pẹ̀lú ẹ̀ náà àti dúró náà o. So nǹkan tí mo wá fẹ́ tọrọ lọ́wọ́ yín, sir, iṣẹ́ kákan dáhùn ibi yẹn dúró síbi nígbà tí èmi ti get fact pé wọn ò mọ anything pa ẹ̀. So mo wá fẹ́ kàn gba permission yìí lọ́wọ́ yín, sir, pé ẹ ká release wọn, kẹwé náà padà síbi iṣẹ́. But pẹ̀lú ẹ̀ náà, àmọ́ wa tún máa bá ṣe wa lọ, sir. Àbí kílẹ̀ fíò? Alright, sir. Alright, sir. Thank you, sir. No problem, no problem. Iṣẹ́ tẹ kọ́ wa ni à ń ṣe fọ́dínárì yẹn, ká má ṣe wàá sọ pé ọ̀gá ọlọ́pàá tó ti fẹ̀yìntì. No, no, no.
Ènìyàn nìkan o.
Má ṣe mo máa yọrí eléyìí, sir. Thank you, sir.
Ojú ò ṣe fi mọ̀ wá ẹ̀dá o.
Alright, sir.
Ó ń bẹ nínú òkun o. Àní ojú lè tutù o. Ojú tó tutù láyé á súnmọ́.
Ìyàwó ọ̀gá nìkan ló kù.
Ojú tó korò láyé á sá fún ọ̀rọ̀ ayé lé o.
Kò dẹ̀ sí tí ò lè ṣẹlẹ̀. Ṣé àbíyàwó ọ̀gá ni ọ̀daràn? Kódà tó bá jẹ́ pé ìyàwó ọ̀gá lọ̀daràn, ẹnu wo mo fẹ́ fi sọ fún wọn pé ìyàwó yìí mà ní ọ̀daràn? Ìyẹn náà ṣe problem. Ṣé bí iṣẹ́ tí mo gbà ni? Ẹ jẹ́ kí n máa àmọ́ máa bá ṣẹ́ mi lọ tí n bá fi lè rí pé àwọn náà ni mi ní choice. Tèmi ni pé kí n achieve kọ́mẹ́ni tó ṣiṣẹ́ yẹn. Because ti lè báyìí o. Ọlọ́run á kọ́ mi mọ̀ ṣe.
Ta ló ń bẹ nínú òkùnkùn tí ń ta fà sí mọ́lẹ̀ o? Ta ló ń bẹ nínú òkùnkùn tí ń ta fà sí mọ́lẹ̀ ayé? Ọ̀rọ̀ yìí ga kàyà o. Kó má yẹ nìkan, kó má yẹ nìkan o. Kó má yẹ nìkan mọ́ o. Ó sọ lọ́gbọ́n kọ́ o. Love and revenge. Ta ló ń bẹ nínú òkùnkùn tí ń ta fà sí mọ́lẹ̀ o?
Madam.
Ta ló ń bẹ nínú òkùnkùn tí ń ta fà sí mọ́lẹ̀ ayé?
Ọ̀gá. Yéé yéé ọ̀gá, madam, madam, yéé, tèmi bá mi, ta ló wà lé?
Ọ̀rọ̀ yìí ga kàyà o.
Wọ́n mọ̀ ti dákẹ́.
Kó
Yéé, iṣẹ́
Mo wá mo sí géètì, mo yọjú, wọ́n rẹ́rìn sí mi, mo rẹ́rìn sí wọn. Yé, ta ló wà ní o? Mo lọ báyìí, mo wá báyìí, ọjà mọ́dé.
Mo máa yẹ
Wọ́n ti dákẹ́, wọ́n ti dákẹ́, wọ́n ti dákẹ́, wọn ò sọ̀rọ̀ mọ́. Yé.
Hello? Now listen. Ẹ o, kí ni nǹkan tẹ fún ìyàwó mi àti ọmọ mi jẹ nípa títọ́ wa bẹ́ẹ̀? You can't tell me that. You can never tell me that. Jẹ́ kí n sọ kíní kan fún ẹ, ọmọ mi o, ọmọ mi, tí nǹkan kan bá ṣe ìyàwó mi àti ọmọ mi ní hospital tó wà yẹn, tí nǹkan kan bá ṣe ìyàwó mi àti ọmọ mi ní hospital tó wà yẹn, I will make life miserable for you. Gbàdúgbàdú gbogbo àgbàdo lọ́wọ́ ẹ, I'm telling you. Yes, you just wait and see.
Mo kí yín fún ti àjálù àbúrò tó ṣẹlẹ̀ sí. Lágbára Ọlọ́run, àwọn rírú ẹ̀. Gbogbo àwọn ìgbésẹ̀ tó yẹ ká gbé làwa náà ti gbé, gbogbo àwọn investigations tó yẹ ká ṣe a ti ṣe, àmọ́ síbẹ̀síbẹ̀ náà sà, àìtí mọ source ibi tí àjálù aburú yìí, ibi tó ti ń wá, a ò tí ì mọ̀. Àmọ́ mo fi ń dá yín lójú sà wípé a máa make sure wípé I get to the root of this matter. So ẹ fi ọkàn yín balẹ̀ sà, ẹ pẹ̀lẹ́. Mo tún wá ń fi àsìkò yìí introduce ọlọ́pàá tí mo mú wá kó pẹ̀lú àwọn security tó wà pẹ̀lú yín sà. So lágbára Ọlọ́run ọba, ẹ ní gbọ́rọ̀ aburú mọ́ nínú ìdílé. Ẹ pẹ̀lẹ́ sà. Thank you. Ẹ pẹ̀lẹ́ sà.
Ọ̀gá ọlọ́pàá, ẹ̀wọ̀n ṣe mo báwọn tó kù nílé ṣé wọn pé à save wọn. Inú mi á dùn tẹ́ bá lè ṣiṣẹ́ yìí bí iṣẹ́ because kò yé mi. Àmọ́ ẹni tó ń pààyàn nílé wa, because èmi àti daddy à save mọ́ báyìí o. Wọ́n ní ikú tó ń pojú gba ẹni, òwe ló ń pa fún ni. Ta ló wá mọ̀ tí kú kàn báyìí? Ẹjọ́ tó yọ ló má jẹ́ kí èmi àti daddy mi kú, ẹjọ́ kọ́síkò tí ìpẹ́ náà pa mọ́ èmi àtàbúrò mi.
Madam, ẹ pẹ̀lẹ́, mo understand gbogbo feelings tí ẹ ní lórí ọ̀rọ̀ yìí. Ẹ fọkàn yín balẹ̀. But fún bí ìgbà díẹ̀ sásìkò yìí, ẹ̀yin àti daddy ẹ ò lè lọ anywhere. Inú ilé ń bí ilẹ̀ ṣì máa wà. Tó bá tó àsìkò tẹ́ fẹ́ jáde, àwa máa jẹ́ kẹ́ mọ̀. Ṣé ti gbọ́? Lágbára Ọlọ́run bá burú ò ní ṣẹlẹ̀ sí yín mọ́. Ẹ pẹ̀lẹ́.
Thank you very much. Mo really appreciate your effort.
Yes, sir.
And if you remember, in an actual sense, ó yà mí lẹ́nu.
Ó lágbára díẹ̀.
But mo dá mi lójú pé Ọlọ́run mi tí mò ń sìn ní wò mí bẹ́ẹ̀. It's okay. Thank you.
It's okay, sir.
Thank you.
Ẹ pẹ̀lẹ́ sir.
Ìtàkùn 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 tó lọ mú bí o. Bá ò bá fẹ́ sọ̀gẹ́, ó fẹ́ bá tóbi jẹ́ ni. Lówelówe mọ̀ ń sọ̀rọ̀ mi ó, ọlọ́gbọ́n ní ó gbọ́ o. Ọ̀tún wọ̀tún káfòsíwòsì ló ń jẹ́ kọ́wọ́ mọ́ ìtẹ̀lá ìtẹ̀lá. Ẹ dákun o, bá ṣe bẹ́ẹ̀rù làbọ́mọ́ o, ibi ò máa jù bí o. Bá ṣe bọ́ lówó la ṣe bọ́ lọ́lá la ṣe bí tálíkà o. Ìbí ò máa jù bí ó, ara mi o, ó máa gbọ́gbọ́n o. Oore ọ̀fẹ́ lẹ́ni tẹ́fí wà nípò yìí o. Ẹ bá fọmọ sílẹ̀ o, ẹ fọmọ sílẹ̀ o, kò ṣe ìfẹ́ nú. Àṣẹ̀dá ló mọ̀ ńlá, kò sẹ́ni tó mọ̀ ńlá o. Àṣẹ̀dá ló mọ̀ ńlá, òun mà ní kò má pín dọ́gba. Ọ̀rọ̀ ìfẹ́ jù bẹ́ẹ̀ lọ o. Ọ̀rọ̀ ìfẹ́ jù bẹ́ẹ̀ lọ o. Ó jù bẹ́ẹ̀ lọ o. Love and revenge o. Love and revenge o. Èèyàn, èèyàn, ẹ ṣọ́ra, ẹ rọra, ìkà láyé o. Ẹ má fi sókè ń bàdí jẹ́, ayé yìí ò lé. Ẹ ṣọ́ra, ẹ rọra o, ayé yìí ò lé. Ta ló ń bẹ nínú òkùnkùn Tí ń ta fà sí mọ́lẹ̀ o, ta ló ń bẹ nínú òkùnkùn tí ń ta fà.
Zida Mangali Kama. 1, 2, 3. Jágbá.
Good afternoon.
Good afternoon. Sorry. What can I do for you?
Madam, can you still recognize this face?
Of course, yes.
Ọ̀daràn yìí làwọn mọ̀.
Ọ̀daràn bíi ti báwo?
Yes.
Bẹ́ẹ̀ni, ọ̀daràn ni. Tẹ́ ẹ bá ṣàkíyèsí, ọlọ́kadà kan máa ń parí ìdádúgbò yín lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, èmi ni ọlọ́kadà náà. Ọ̀daràn ni arákùnrin yìí.
Láyé ẹ̀, don't ever call my husband ọ̀daràn.
Don't try to pretend here. Tó bá yẹn pé o wojú mi dáadáa, ìgbà tí wọ́n lé ẹ ní èní eléni yìí, ibi tó ti wá change, èmi ni wèrè tó wà ń bẹ̀.
Ta ló dáràn? Ta ló dáràn? Ta ló dáràn? Bàbá yín ọ̀daràn, màmá yín ọ̀daràn, ẹ̀gbọ́n yín gangan ọ̀daràn. Ṣé mo pa yín lọ́mọ rí? Why tẹ́ máa pè mí lọ́daràn? Do I kill your father? Do I steal your money? Neither do I rape your sister. Why tẹ́ máa pè mí lọ́daràn? Why?
Fún mi lówó.
Ta ló dáràn? Ta ló dáràn?
Fún mi lówó jọ.
Ta ló dáràn? Ta ló Èrè jágbá.
Fún mi lówó.
Fún mi lówó.
Tàtú gbogbo bọ́dì.
Ó dẹ̀ fún mi lówó.
Pè mí lọ́daràn, why, why? Ẹ làwọn, ẹ làwọn, ẹ làwọn, wọ́n ní kó ti tó. Ọ̀daràn lọmọ tẹ̀bí kó tó kọlu gbó. Ó ń kọrin fáwọn ẹbọra, ó ní kó máa jó. Èwo dẹ̀ wá ní tèmi Mẹ́ka kárígó kárígó kárígó, why? Zida Mangali Kama.
Arákùnrin, it's better tó má sọ anything. Tó bá dé station wa, wàá máa lọ ṣàlàyé ara ẹ. Torí tó bá sọ anything at all, a lè lu ọ̀rọ̀ ẹ yẹn against any court of law, okay? Then my dear sister, for your information, ọ̀daràn pọ́nbélé tó ń wò yìí, òun ló yìnbọn fún daddy ẹ lónìí. Wọ́n máa kú ni, wọ́n máa yè ni, àìtí lè sọ. Can you please move? You are under arrest. You better respect yourself. Move out, man!
Ayé yìí ò máa lé ọmọ ẹ̀dá ni máa rí. Látàyé dáyé gbogbo ayé àbòṣùpá lókè ni ó. Kò mà kàn ṣe Elédùwà tọ́mọ ènìyàn ló ṣòro.
So ìwọ ni ọ̀daràn. Ah, má ṣe o. Ìwọ ni ọ̀daràn tó mú odindi ìdílé kan tó dẹ̀ parun.
Ayé yìí ò lẹ́ o, ayé yìí ò lẹ́ o.
Now, thank God pé bí rọ́bà tiẹ̀ lọ lógún ọdún, òtítọ́ ti bá ń jọ kan. Àwọn ọlọ́pàá ti ṣèwádìí iṣẹ́ àti mẹ́ẹ̀ tó dọ̀daràn gangan. Ṣùgbọ́n ó sábà ní nǹkan kan tó lè dẹ́sìn kan báyìí. Kí ló fà á tó fi gbé ìgbésẹ̀ tó fẹ́ tó ṣe nǹkan tó ṣe?
Mo nífẹ̀ẹ́ ìyàwó mi gan, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ mo nífẹ̀ẹ́ àbúrò mi lọ́pọ̀lọpọ̀, torí pé òun nìkan ni ọmọ ìyá kan ṣoṣo tí mo ní. Mi ò ní níwájú, mi ò ní lẹ́yìn kọjá òun nìkan. Gbogbo ohun tí mo fẹ́ jẹ́ láyé mi, gbogbo iṣẹ́ tí mo ṣe nígbèésí ayé mi, gbogbo nǹkan tí mo fẹ́ dà nígbèésí ayé mi, orí àbúrò mi yìí ni mo ní gbogbo ẹ̀ lé. Nífẹ̀ẹ́ ọmọ ìyá mi gan-an, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ mo nífẹ̀ẹ́ olólùfẹ́ mi náà. Ṣùgbọ́n owó àkọ́dánù kò dàbí àdàgbẹ̀yìn. Wọ́n ti dá mi lóró ní ìdílé wọn síwájú.
Bọ̀dá mi,
Kí ló sọ pé ó ṣẹlẹ̀ gan tó jẹ́ kí n gbádùn?
ẹ wo bọ̀dá mi, a ní bàbá kan tó ń disturb mi nínú school. In fact, ó ń threaten mi gan ni, ó ní pé tí n bá fẹ́ òun pé òun máa pa mí ni.
Ẹ́ tó bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni, ẹ wo bọ̀dá mi, ojú bẹ́ẹ̀ lọ, in fact, ó ń disturb mi gan ni.
Lórí kí ni?
Ẹ wo, ẹ mọ nǹkan tó tiẹ̀ ṣe, ó ní kóun fẹ́ fẹ́ mi. Kò dẹ́ ń ṣe worth mi, kò ń ṣe ẹni tí mo lè fẹ́. Kó tó ṣẹlẹ̀ ni pé èmi ò gbé lóstẹ̀ mọ́ o. Ilé ni màmá gbé bá àtọ̀dọ̀ yín, màmá ti àtọ̀dọ̀ yín lọ sí school.
Ah, lè tó bẹ́ẹ̀.
Ẹ wo bọ̀dá mi, ò le jù bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ ni.
Ẹ fẹjọ́ ẹ̀sùn àwọn school authority náà.
Wọ́n yẹn gan tẹ̀sẹ̀ wá mẹ́nu bà yẹn gangan ní kínní. Ṣẹlẹ̀ imagine wípé mo lọ report ẹ̀ fún school authority. I even went as far as go and report him to the nearest police station. Bọ̀dá mi, ṣẹlẹ̀ imagine pé wọ́n rí nǹkan kan ṣe sí.
Torí kí nìyẹn?
Ẹ mọ̀ pé ó dẹ̀ ń pé bọ̀bọ́ yẹn, ó dẹ̀ ń pé cultist ni. Torí ẹ̀ náà ṣe rẹ́ anything ṣe sí.
Ṣé o wá dojú bàbá òun mọ́?
Mo dá mo bàjẹ́. Ah, mo dá mo burúkú, ẹ jẹ́ kí n fi hàn yín, picture wà lórí fóònù mi.
Picture ẹ̀?
Yes.
Báwo ni wọ́n ṣe ní picture ẹ̀?
Ọmọ department mi ni, so a ní group kìíní tá a máa ṣe ní group WhatsApp tó wà sójú rẹ̀.
Ojú ilé wa gentle kò jójú ẹni tó lè fa wàhálà.
Ẹ wo bọ̀dá mi, ó kọ̀ gentle lójú ni, nǹkan tó wà nínú ẹ wò ó dúró ejò lọ.
Lẹ́yìn tèmi wò yìí.
Ẹ wò, ẹ má fi ojú yẹn, má fi ojú judge rárá.
Love and revenge, oh, love and revenge, oh, èèyàn, èèyàn, ẹ ṣọ́ra, ẹ rọra, ìkà láyé o, ẹ má fi sókè ń bàdí jẹ́, ayé yìí ò lé.
Ẹ má fojú judge.
Ẹ ṣọ́ra, ẹ rọra, o, ayé yìí ò lé.
Bíbọ̀.
Ṣé Gracie daṣọ wèrè wáì tẹ́bí ń pè mí lọ́daràn wáì wáì? Ẹ làwọn, ẹ làwọn, ẹ làwọn, wọ́n ní kó ti tó. Ọ̀daràn lọmọ tẹ̀bí kó tó kọlu gbó. Ó ń kọrin fáwọn ẹbọra, ó ní kó máa jó. Èwo dẹ̀ wá ní tèmi mẹ́ka kárígó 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 wáì. Zida Mangali Kama 1 to 30 jápa. Ta ló dáràn? Ta ló dáràn? Ta ló dáràn? Bàbá yín yóò dáràn, màmá yín yóò dáràn, ẹ̀gbọ́n yín gangan ọ̀daràn. Ṣé mo pa yín lọ́mọ rí wáyé tí mo pa yín lọ́daràn? Do I kill your father? Do I steal your money? Neither do I rape your sister. Why tó máa pè mí lọ́daràn? Why? Why? Ta ló dáràn? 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 Èrè.
Look at yourself. Òwúrọ̀ ẹ̀ wo ẹjọ́ tó rò lẹ́yìn ìfún tó bá rò fún wèrè, ó máa reason pẹ̀lú ẹ. Ṣùgbọ́n o gbégbèsè tí ó dá. Ó ń ṣe ọlọ́pàá náà, ó ń ṣe agbófinró, ò dẹ̀ ń ṣàfẹ́fẹ́. Ìmílẹ̀ tó ti rí kinní yẹn, kí ló stop ẹ láti wá sí police station? Kí làwa wà ń bí fún? Kí ni police station wà fún? Wà lọ complain bó ṣe sọ ìkankan, wà á complain. Ìwọ fi tó kulẹ̀ fọlọ́pàá. Nǹkan tó fẹ́ kó ṣẹlẹ̀ yẹn, ó máa pàpà ṣẹlẹ̀. Ọlọ́pàá máa mú wọn, á dẹ̀ máa fìyà jẹ wọ́n. Wo fún ara ẹ, ó ti gbàgbé pé ìdá lófin láì kì í ṣe agbófinró, ó dẹ̀ take law into your hand, ó bẹ̀rẹ̀ sí ní fìyà jẹ wọ́n fún ara ẹ. Now wàá wò tó sọ sí gbogbo tó yọrí sí fún ẹ, because bí mo ṣe ń wọ ẹ yìí pẹ̀lú àwọn ọ̀rọ̀ tó ti dá now láàrin èmi àti ẹ, pẹ̀lú àwọn nǹkan tí mo rí tó ti kọ tí mo rí pé mẹkáníìkì ni ẹ tẹ̀rọ tí pé ńgbà tó lọ́bìnrin wọn lọ́gàá mẹ́kọ̀, ọ̀gá mẹ́kọ̀, mẹkáníìkì ni ẹ. Kí ni relationship? Báwo ló ṣe wọnú inú ilé former CP wọn? Kí ni connection tó fi wọnú ilé yẹn?
Ẹni téèyàn ń ṣọ́ kò lè mara ṣọ́ tó ẹni tó ń ṣọ́. Èmi ni mo set gbogbo ẹ̀ up. Aláyé mi, iṣẹ́ kan wà tí mo fẹ́ kẹ́ bá mi ṣe. Mo dẹ̀ fẹ́ kẹ́ bá mi ṣiṣẹ́ yẹn kó clean. Ó lọ́mọbìnrin kan ládùúgbò yìí tó ń fún mi ní problem, ó ń ní mi lára gan, ó dẹ̀ ń rí mi bí ọmọ òkè. Mo dẹ̀ fẹ́ kó mọ̀ pé mi gan níṣan lápá pé Van Damme ni mí. Ẹ mo kàn fẹ́ kẹ́ bá mi dá lọ́nà, ó ti níbi tí màá tàn dé. Ẹ̀yin ẹ̀ kàn wọ́wọ́ gbọ́ ẹ já pátá díẹ̀. Èmi àwa wọlé bíi Van Damme, máa gbégẹ̀ wọlé. Tẹ́yìn bá ti rí mi tí mo wọlé, ẹ ṣe kí ẹ jápa. Tẹ́ bá ti jápa tán, wá máa rí mi bíi Mẹ̀sáyà. Bó ṣe máa lọ nìyẹn.
Sọ fún mi pé ó ní ọmọ ilẹ̀ kan tó ń fojú ọmọ ilẹ̀ wò ẹ́. Níbi táwa yìí gan, níbi táwa ìta dúró sí àti sọ̀rọ̀ yìí. Sọ́jú mi pé òun sọmọ ọ̀lẹ. Because tó wàá sọmọ ọ̀lẹ ni, tó sọmọ òtè. Báwo ni ọmọbìnrin kan ọmọ ilẹ̀ kan máa fẹ́ pa pé ìwọ kan ọmọ ọ̀lẹ àbí ìwọ kan ò nẹ́nu, ìwọ kan ò nágbára, ìwọ kan ò níṣan? Láti kó fáwọn ò níṣan ni, ò nágbára ni, ò nẹ́nu ni, ò jẹ́ ọkàn ni.
Pé tó fìrìgbọ̀n fìrìgbọ̀n tó tó yìí, ọkọ̀ yọkùn wèrè síwájú mi sìn, sọ pé ọmọ kan fi ẹ pa, pé ó sọ pé bí àwọn jàǹbí kan pé ọlọ́gùn obìnrin ta kan pa àwọn kan lé ẹ pa ẹ, ó sọ pé obìnrin bìnrin lásán lásán nínú ayé.
Àlàyé ọmọ òtẹ́ eléyìí sọ gbogbo kan ṣe lọ kó gẹ̀jọ yìí, ó lè dóbìnrin mu tó ṣe tíbi lógo ká obìnrin yìí, ó wá ń ṣe fìdí gàgà gàgà, ọ̀tẹ̀ ní ẹ o.
Wà ìyá rẹ̀ lọ oní kọ́sọ́mà lọ́dọ̀ mi náà.
Ó. Business strategy ni mo ti láyà ni.
Kí ni ẹ ṣe ìyá rẹ fún lówó oúnjẹ nítorí sọ fún mi, ṣé fámìlì ẹ̀kọ́ fún mi lówó jẹ ṣé kí lè sọ wá gbowó wa lọ́sìn ìgbà fẹ́ wọ́n fi mi tẹ́lẹ̀ létí mọ́ tó ń ṣe ẹ kó rí ẹ pé ó ti yẹ
Àlàyé ẹ fòrò ẹ fòrò.
wọ́n bí ọmọ ìyá mi iṣẹ́ yẹn kéré gan nítorí bóyá wọ́n ní ká bá ìpààyàn ni mo kò ní ká bẹ́ẹ̀ ká síbi àwọn ilé bíi tiẹ̀ wá síbi alágbára àmọ́ bẹ́ẹ̀ ṣe ó kéré gan, owó ló má ta ó ti yẹ sùn.
Ta ló dáràn? Ta ló dáràn? Ta ló dáràn? Bàbá yín yóò dáràn, màmá yín yóò dáràn, ẹ̀gbọ́n yín
Iṣẹ́ kí ni mò ń ṣe tí mo ti fẹ́ rí wàsù? Ah, èmi ò ní o àlàyé.
Ẹ ó ní wàásù ló wá ṣe yẹ kó.
Àlàyé mi. Ẹ tí n bá wò lọ wò bọ̀, màá ṣáà ọ̀zú, màá torí bọ̀ anywhere tí mo lè torí bọ̀, màá dọ́dọ̀ àwọn Ridwan Ọláyíwọlá and Co Properties. Ẹ màá ṣáà wá múrí kan jáde, màá wá múrí kan jáde fún yín, ẹ bá mi lò bẹ́ẹ̀ ọlọ́.
So báwo ni sáìtì ṣe lọ gbòòrò báyìí?
Ó sì bẹ̀rẹ̀ èmi fọ́ wọn lójú.
Ṣówó jẹun
Àlàyé ṣe ń jẹ́jú mi.
Ọgbẹ́
àwọn tí lọ. Wọ́n fi mú kan ní wàásù gbogbo wá fún mi wá fún wa wá price mi ọ̀gbẹ́ni tó àti náwó fáyọ̀ wí.
àlàyé máa lọ gò tó kàn ṣe bí ẹ̀dá à ń ṣe promo lọ́wọ́ ló yẹ kó wà lẹ́sìn o. Àlàyé, if you get money, call me. If you get problem, call God. Ọ̀gbẹ́ni jápa àwọn ṣe.
Jesus Christ, ẹ wo bọ̀bọ̀ yìí, so bó ṣe lọ́pọlọ tó lélẹ́yìí. Oh, can you imagine? Can you imagine? Ká ní pé ṣe lọ́lọ́run kọ̀ra fún ẹ, kó kọ̀ra ọpọlọ tọ́lọ́run fún ẹ yẹn, kó wá kàwé, kó dẹ̀ fọkàn sí tó ṣe. Kò yẹ kó jẹ́ pé ẹ mechanic wọn máa ṣe ní mechanic workshop. Irú yín, civil engineer ló yẹ kó jẹ́. Wọ́n máa ṣiṣẹ́ lọ́fíìsì, wọ́n máa gbowó ńlá pẹ̀lú ọpọlọ tó wà lò sí wrong side. Now, kí ni kan tó rú mi lójú? Má bínú o pé ìbéèrè mi ń pọ̀ o. Mò ń wo if there is any way tí mo lè fi help ẹ, ṣé you understand? Gẹ́gẹ́ bí ọmọ tó lọ́pọlọ. Nínú àwọn investigation wa, a rí i pé same ikú ló ń pa wọ́n, bákan náà ni wọ́n ṣe ń pa wọ́n, gbogbo ẹni tó pọ́ pátá. Now, báwo ló ṣe ń ṣe? Ìwọ ló pa wọ́n, no doubt about that. But báwo ló ṣe ń ṣe? Kí báwo ló ṣe ń ṣe?
Èmi náà ni mo ń pa wọ́n. Poisoned handkerchief ni mo fi ń pa gbogbo wọn, tí mo fi ń ṣọ́ wọn pa.
Ta ló dáràn? Ta ló dáràn? Ta ló dáràn? Bàbá yín yóò dáràn, màmá yín yóò dáràn, ẹ̀gbọ́n yín gangan ọ̀daràn. Ṣé mo pa yín lọ́mọ rí? Wáyé tẹ́ máa pè mí lọ́daràn? Do I kill your father? Do I steal your money? Neither do I rape your sister. Why tẹ́ máa pè mí lọ́daràn? Why? Why? Ta ló dáràn? Ta ló dáràn?
Come on. No, look at this guy. Anyway, mo láyọ̀ láti sọ fún ẹ o wípé former CP gangan tó shoot, wọ́n ti kú láàárọ̀ yìí. Yeah. Inú mi dẹ̀ dùn kó sọ́nù rẹ kó love ìyàwó ẹ̀ gan. Ṣùwárí ìyàwó ẹ̀ tó love yẹn, èmi lè tó gbọ́ pé wọ́n kú báyìí, kò fara ẹ̀ dákú straight ni. Ṣùgbọ́n láti rush ẹ̀, there is nothing we can do. And láti fẹ̀mí tó ti kú lẹ̀ kátàrí rescue, báyìí máa gbé débẹ̀ báyìí. Mo get to know pé ìyàwó ẹ̀ ti ní oyún ọ̀sẹ̀ 6. Èmi ìsọ pé ìwọ ló fún lóyún. Wo bí láìpẹ́ ṣe ń lọ, wo bó ṣe bàjẹ́ fún ara ẹ̀ tó break ẹ̀. So indirectly or directly, ò bá kàn dáná former commissioner of police. Ọmọlára láti sọ fún ẹ o, pẹ̀lú gbogbo tó ń ṣe yìí, gbogbo nǹkan ẹ ti ready next week lágbára Ọlọ́run. Èmi ń gbé ẹ lọ court, ó kù sí ẹlẹ́dàá ẹ. Tó bá wà ìyàwó ẹ o, ó lè bọ́ síta o, kó wá sọ fún adájọ́ pé òun lòun ni bàbá òun, so wọn ò gbọ́dọ̀ pa ẹ́ tàbí wọn ò gbọ́dọ̀ fìyà jẹ. So ìjọba jẹ́ kó mọ̀ pé òun gangan fúnra rẹ̀ ìjọba lónìí, gbogbo àwọn táwa ìjọba lónìí wá. So ká má ṣe wá sọ pé ẹnìkan kàn pa ẹnìkan. Mo fi ń da ẹ lójú, bóyá ò sí mbẹ̀ o, agbófinró ni mí, sùn mọ́ gbogbo nǹkan tó ní ṣe pẹ̀lú òfin pẹ̀lú ohun tó wà lẹ́yìn. Tí wọn ò bá pa ẹ́, bóyá o gba lọ́ọ̀yà tó dáa, ẹ̀wọ̀n ló máa kú sí. So kò sí tó máa mú ẹ jáde mọ́ rárá. So officer, bó ṣe ń dá padà sí ṣẹfọ́ ọ̀kọ́lẹ́ tí mo kúrò, ẹ má dá padà síbẹ̀ yẹn mọ́. Ẹ mú lọ sí 7 lọ́dọ̀ àwọn ará ẹ̀. Ẹ jẹ́ kó gbóná, ẹ jẹ́ kára ẹ gbóná, ẹ jẹ́ kó feel pace tóun náà ti dá sínú ẹbí yẹn kó tó di pé mo tẹ̀sí ká tó ṣe gbé lọ court. Ibẹ̀ ni ká fi sí tó jẹ́ bá fi sí fún yẹn, ọlọ́mọdé àrí jailbreak o.
Eléyìí ya wèrè gan o, ordinary mẹ́kò tírú ọpọlọ ẹ wà lórí ẹ̀, kò sí tí ó lè ṣe o.
Wà o, inú láyé wa o, ẹ̀yin èèyàn ẹ kúrò nínú.
Kó má lọ di sẹ́ẹ̀bì o.
Inú láyé wa o, àmọ́ ká máa fura ní ayé màgbà fura o. Love and revenge o, love and revenge o, èèyàn èèyàn ẹ ṣọ́ra ẹ rọra ìkà láyé o, ẹ má fi sókè ń bàdí jẹ́, ayé yìí ò lé. Ẹ ṣọ́ra ẹ rọra o, ayé yìí ò lé. Ìtàkùn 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 tó lọ mú bí o. Bá ò bá fẹ́ sọ gé, ó fẹ́ bá tóbi jẹ́ ni. Lówelówe mọ̀ ń sọ̀rọ̀ mi ó, ọlọ́gbọ́n ní ó gbọ́ o. Ọ̀tún ọ̀tún káfòsíwòsì ló ń jẹ́ kọ́wọ́ mọ́ ìtẹ̀lá ìtẹ̀lá. Ẹ dákun o, bá ṣe bẹ́ẹ̀rù làbọ́mọ́ o, ibi ò máa jù bí o. Bá ṣe bọ́ lówó la ṣe bọ́ lọ́lá la ṣe bí tálíkà o. Ibi ò máa jù bí ó, ara mi o, ó máa gbọ́gbọ́n o. Oore ọ̀fẹ́ lẹ́ni tẹ́fí wà nípò yìí o. Ẹ bá fọmọ sílẹ̀ o, ẹ fọmọ sílẹ̀ o, kò ṣe ìfẹ́ nú. Àṣẹ̀dá ló mọ̀ ńlá, kò sẹ́ni tó mọ̀ ńlá o. Àṣẹ̀dá ló mọ̀ ńlá, òun mà ní kò má pín dọ́gba. Ọ̀rọ̀ ìfẹ́ jù bẹ́ẹ̀ lọ o. Ọ̀rọ̀ ìfẹ́ jù